Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.
Face TV Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Ẹ̀ẹ́dì ọmọ pẹ́ ọmọ sábàbà, okay.
Other side, other side.
Ojú àwọn ọba, kábíyèsí ọba tó mọ ojú ọba náà ló mọ ojú ọba. Ìlú Fẹ́mi lóye Tẹ́lifí First, aláṣẹ lórí òrìṣà. Mr. White, good to see you, sir. Kábíyèsí.
Ladies and gentlemen, I feel very honored when I received a call from my father, my king, Aliyah Ọba Rasheed, the First Olúwo. Incredible. He was
Olówó
Òróró mo ti gbé fún Broadway.
Face TV Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Ayédèrú tí ẹ gbọ́dọ̀ máa sọ òyìnbó níbi tí Olúwo bá wà. Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run tí ó ṣọ́ wa títí di ọjọ́ yìí. Mo lè fi àkókò yìí, mo fi kí kábíyèsí, bàbá mi, bàbá wa, ọba ńlá, ọba Rasheed Àkànbí, Olúwo ti gbogbo ilẹ̀ Ìwó, ọba ńlá tí kì í ṣọba kékeré, mo kí yín, ẹ kú oríire lé ní kábíyèsí. Ọlọ́run jẹ́ kẹ́ pẹ́ fún wa, adé á pẹ́ lórí, bàtà á pẹ́ lẹ́sẹ̀. Eléyìí tá à ń ṣe lénìí, wọ́n ní téèyàn bá ráyé wá, ó yẹ kí èèyàn fi nǹkan kan sílẹ̀ kan tó lọ. Ìwé ìtàn, Oath of King, ó jẹ́ odù àwọn ọba. Gbogbo wa náà la mọ̀ pé odù náà ló di ayé fún kábíyèsí. Odù rẹ̀ pọ̀ lóríṣiríṣi. Ṣùgbọ́n odù àwọn ọba náà, because kábíyèsí has been one of our revered king in Yorùbá land. Kábíyèsí ni ọba àkọ́kọ́ tí èmi kọ́kọ́ mọ̀ tó jẹ́ wípé kì í forí balẹ̀ fún òrìṣà. Eléyìí ló ṣe pàtàkì púpọ̀ nínú gbogbo ohun tí Ọlọ́run bá dá. Torí Ọlọ́run ọba kan ṣoṣo, òun ni Ọlọ́run ọba tí ó wà.
Mọ pàtàkì ohun tí wọ́n ń pè ní ọba. Ohun tí wọ́n ń pè ní ọba gẹ́gẹ́ bí aṣojú Olódùmarè ní orí ilẹ̀ ayé. Ṣùgbọ́n torí pé nílé ayé nǹkan máa ń sún síwájú, a wò bàtà wà tẹ́lẹ̀ níbi tá a ti ń bọ̀. Bóyá ayé ìgbà kan kò sí fóònù GSM tó ń mú dání aláfọwọ́yí, nígbà táyé sún, ó bọ́ sórí GSM. So bọ́rọ̀ ilé ayé náà ṣe rí nìyẹn, tó fi jẹ́ pé àwa Yorùbá, ara tó affect wa tẹ́lẹ̀ ṣe máa align pẹ̀lú understanding kábíyèsí. Ó ní pé ẹni tó bá fẹ́ ga láyé, ó ní láti máa gbàdúrà wípé káwọn tó ń bọ̀ lẹ́yìn òun wọ́n ga jù òun lọ. Ṣùgbọ́n tí Yorùbá bá ti ń forí balẹ̀ fún òrìṣà, tá dẹ̀ mọ̀ pé òrìṣà kọ́ lọ́lọ́run, ó mean wípé àwa gan ò fẹ́ ga táwọn òrìṣà yẹn láyé ìgbà tí wọ́n wà tọ́lọ́run dá wa. So mo mọ̀ pé òun ló máa fẹ́ lè ti jẹ́ summary ìwé tó wà níwájú wa yìí. Kábíyèsí, mo kí yín, ẹ kú iṣẹ́ ọpọlọ. Ọlọ́run á túbọ̀ tún máa tún ràn yín lọ́wọ́ pẹ̀lú wisdom àti gbogbo tẹ́ fi kó wa jàjẹ́ lágbára Ọlọ́run. But gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, mo mọ̀ pé mi oníṣẹ́ ìjọba ni mí, a lè máa à ń ṣe àwọn tuntun mọ́tò tí ó wà nílẹ̀ bẹ́ẹ̀. So but wọ́n máa launch with six figures amount tí mo kàn fẹ́ bá kan.
Èyí tó kàn sí ní kábíyèsí ó bá wa sọ̀rọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.